أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحابه ومن سار على دربه إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́ǹjẹ́ tán láti ọ̀dọ̀ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé níbikíbi ní àṣálẹ́ yìí. Abẹ́ Olúwa alágbára, ọba ńlá, ọba táṣẹ rẹ̀ kárí gbogbo ayé, wípé kálàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa gbé. Mo kí wa níbikíbi wípé ẹ káàbọ̀ sí orí ètò wa lálẹ́ yìí, ètò Sabilu Najat TV. Àkúṣe látàárọ̀, kí Olúwa kó gbàdúrà wa. Ayọ̀mídé Sherifa, aleyki salam. Jamiu Shekoni Bello Abdulrauf Sirullah Al-Adabi, gbogbo yín là ń kí níbikíbi wípé ẹ káàbọ̀ sí orí ètò wa. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń wọlé sí orí ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi share program yìí dáadáa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi invite àwọn èèyàn wá sórí ẹ̀. Ìyá mi Dúrójayé Fọláṣadé Zikrullah Ọmọbọ́lájí Shehu, you are welcome, my brother. Alhaji Ilyas Abdulsalam, you are welcome. Ojú òní tiwa. Afa Abdulhafiz Aladabi, Olúwa aṣọwájọ lálọ. Àbí Ọlọ́run ọba, ọba alágbára fún kálukú wípé àánú àti ọ̀dọ̀ Ọlọ́run, Olúwa jọ̀ọ́ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa. Níbikíbi tí ẹ ti join wa lálẹ́ yìí, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, ẹ bá mi tẹ love, like and share. Ojú òní tiwa, Ọlọ́run á gbàdúrà wa. Níbo lẹ́yìn wà lálẹ́ yìí tó ló wá kọ́ kádàrá pé ẹ ti join wa? Kí ni location ẹ? Location wo lẹ wà tí Olúwa kọ́ kádàrá pé ẹ ti join wa lálẹ́ yìí? Àwa wá ń lu Èkó tíátíá. Kí Ọlọ́run má fi wá sílẹ̀. Ìlọrin ni Abdulhafiz Aladabi ti join wa. Ṣakí ni Jamiu Shekoni ti join wa. Ọpẹ́ Àlàní Akéwìjẹ, Brazil làwọn ti join wa. You are welcome. Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run. Ojú òní tì wá. Gbogbo aleykum salam flashback. Gbogbo ẹ̀yin tẹ́ ń join wa, àláfíà Ọlọ́run kó máa bá yín gbé o. Ẹ bá mi share ẹ̀. Basiru Tanimola, ẹ bá mi share ẹ̀, ẹ bá mi share ẹ̀. Ìwó ni Fauziyat Moshood ti join wa. Allahu Akbar. Ya Wasilat, mo kì í láti Togo ní Bashir Tamola tí Amiyu ti join wa. Ìyá wa Dúró Jayé Fọláṣadé wà l'Ábùjá báyìí. Àfáàdúrà Gbà Fúlàní join wa láti ìlú Ìlọrin. Ẹ bá mi tẹ love, like and share. Ọlárẹ̀wájú Abdallah náà láti ìlú Ìlọrin.
Suleiman Ayọ̀dèjì Asma, ẹ jọ̀ọ́, ẹ bá invite àwọn tí wọ́n fẹ́ràn òdodo, ẹ bá invite wọn wá. Gbogbo ẹ̀dá tó bá ti lóhùn ò ní gbà fòdodo, ìparun ní bárù wọn. Ẹ lọ wo ohun tí mo kọ ní tọ́pìkì prógrámù yìí. Àwọn tó jẹ́ wọn láti Maryland náà ti wà ń bí o, alhamdulillah. Ẹ wo ohun tí mo kọ sí tọ́pìkì prógrámù alẹ́ yìí: lọ jìnnà sí parun, jìnnà sí ìparun, jìnnà sí tó lè pa ẹrun. Ẹ wo atakóró tó lọ dáná súnyàn, ṣé arígbó ti wà nù ẹni tó parun báyìí? Alẹ́ nìkan ò ní sọ pé òun fẹ́ gbógun ti Islam kó má dẹni ìparun. Níbikíbi tó bá wò wà, tó bá sọ pé Islam ló fẹ́ gbógun tì, dandan ni kò dẹni ìparun. Wọ́n ń kọ́ ẹ̀ ń parẹ́. Ṣé ẹni ráìtì táwọn tí wọ́n ń kọ́ ni? Lọ jìnnà sí tó lè pa irun o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ní fídíò ibi tí Atakóró ti ṣe fídíò fún Olúwo, mo nídìí fídíò yẹn. Gbogbo ẹni tó bá bá mi rí, ẹ jọ̀ọ́, mo nídìí ẹ̀ báyìí lálẹ́ yìí. Ẹ bá mi send ẹ̀ sórí WhatsApp 08033512189. Fídíò tí Atakóró ṣe, eléyìí tí ó fi sọ̀rọ̀ sí kábíyèsí Olúwo tìlú Ìwó, ọba tá a dárúkọ wọn tàpọ́nlé tàpọ́nlé, ọba Abdulrasheed Àkànbí Tẹlú. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá bá mi rí fídíò yẹn, 08033512189. Mo ní di fídíò yẹn báyìí, ẹ jọ̀ọ́. Anabuwa Muhammad sallallahu alaihi wasallam, anabi ni inna Allaha lam yumli lidhalim hatta idha akhazahu lam yuflituhu. Olúwa sọ wípé màá máa lọ alábòsí lára títí tèmi Ọlọ́run ò fi gbá a mú tí ò fi ní bọ́. Tí n bá gbá a mú tán, kò ní bọ́. Ẹni tó bá bá mi rí fídíò yẹn, 08033512189. Yìí kí n tiẹ̀ gbé sórí kí náà bóyá ó lè wá. Sorry, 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 sorry. Atakoro on Olúwo, ó yẹ kó lè gbé wá tá a bá kọ sórí kíní báyìí. Atakoro jìnjìn jìnnìjìnnì Atakoro. Olúwo tí o bá ti delete ẹ̀. Gbogbo ẹni tó bá bá mi rí fídíò yẹn, ẹ jọ̀ọ́, mo ní ìdí ẹ o. Ẹ kàn bá mi send ẹ sórí 08033512189. Ah. Ìran atakóró takóró wọnú àdó, ó bá lórí pípé àbí kinní kan, bóyá rí dájú rí pé bóyá nígbà tá a máa fi ń gbọ́ Barrister nù o ló kọ́ bẹ́ẹ̀ o. Ó bá ń jáwé kan lẹ́ẹ̀mẹ́fà, àwọn ajá kinní kan já kinní kan, Àtàkóró òun náà ti já lẹ́ẹ̀mẹ́fà báyìí, ó ti já lẹ́ẹ̀méje, ó já lẹ́ẹ̀mẹ́jọ, ó já lẹ́ẹ̀mẹ́sàn-án. Àtàkóró já lẹ́ẹ̀mẹ́wàá, ó já títí títí títí, ó já wòkè kúrá nílọrin. Ọlọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa pẹ̀lú ẹ̀. Gbogbo ẹni tó bá bá wa rí fídíò Atakóró tó ṣe fún Kábíyèsí Olúwo, nọ́mbà tẹ́ ẹ bá mi send ẹ̀ sí WhatsApp náà ní 08033512189. Tó Atakóró gangan la ní issue pẹ̀lú ẹ̀. Òun gangan, òun gangan la ní issue pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ ọmọ tí iná jó lára nì, àwa yìí ń ṣe ìwádìí tiwa lọ́wọ́ o, tá a sì ní ṣàbòsí. Nígbà tí bá máa jáde fúlì lórí ọ̀rọ̀ yẹn, èrò á bá anybody. Ṣẹ́rí gbogbo ẹ̀dá tí bá ń yọ Abú, gbogbo ẹ̀dá tí bá ń ṣaburú, gbogbo ẹ̀dá tí bá ń yọlẹ̀ ẹ̀dá, ohun búburú a máa yọ wọn ṣe ni o. Tó bá fẹ́ gbẹ́ kòtò aburú, má gbẹ́ jìn, torí anytime ni wọ́n náà lè kó sí o. Gbogbo nǹkan lọ́lọ́run lè fún yàn, Ọlọ́run yìí fún yàn lẹ́san o. Sísè Adémọ́lá, you are welcome. Mo ń pile àwọn nǹkan kan jọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn. Ṣé lóòótọ́ lọmọ yẹn jí góòlù? Ṣé lóòótọ́ kò jí góòlù? Wọ́n bá tiẹ̀ gbé gba ọ̀nà rádaràda tó lọ gbé ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ọ̀nà parun náà lọ gbé ìgbà wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí gbogbo àwọn òdodo ọ̀rọ̀ kan tú sí wa lọ́wọ́. Tí mo sì búra pẹ̀lú orúkọ Ọlọ́run ọba tó lẹ́mí mi, tí ì ní ṣe àbòsí lórí ẹ̀. A máa dá ti kálukú báyìí, a máa dá ti kálukú fún ọba tó wá mẹjọ dájú gbogbo dájọ́ dájọ́ ayé lọ. Àwa dà lọ jìnnà sí àwọn nǹkan ìparun. Ọ̀rọ̀ ń bọ̀ lórí yìí o. Mo yìí nídìí fídíò Atakóró ibi tó ti bú ọba Olúwo. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè bá mi rí. Ẹ̀yin tẹ́ máa ń kọ́ kíní síbi, á ní ẹ má máa kọ́ síbí mọ́. There is one mosque in our area. The mosque is about to complete, but remain little to complete. Ẹ̀yin tí ẹ dúpẹ́ bọ́lọ́hún, ṣé bẹ́ẹ̀ tí ẹ ti dúpẹ́? Ẹ̀yin dúpẹ́ wípé mosque ti fẹ́ parí. Ẹni tí ò tiẹ̀ tí wá rí tiẹ̀ kọ́ rárá ń kọ́ báyìí tí wọ́n sì ń bẹ lọ́wọ́ wa. Ẹ̀yin ọba tó ti bẹ́yìn bá débi tó bá dé, òun yóò bá yín parí ẹ̀ náà. Ọlọ́run ó bá yín parí ẹ̀. Àwọn míì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n tiẹ̀ tí ìrọ́nà gbégbà wọ́n wà ń bẹ̀. Ṣe lọ́rọ̀ mọ́ṣáláṣí, ilé Ọlọ́run ni. Ebi ń pa àwọn èèyàn báyìí, ebi ó ń pa àwọn èèyàn, àwọn èèyàn níṣẹ́ lọ́wọ́, wọn ò róúnjẹ jẹ. Àwọn èèyàn níṣẹ́ lọ́wọ́, wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò róúnjẹ jẹ. Ẹni bá jẹun yó tọkàn rẹ̀ balẹ̀, tó jẹun yó tọkàn rẹ̀ balẹ̀, tí ó pe àbí pàǹpì ò mọ́ lé kiri, lọ́kàn rẹ̀ ó balẹ̀ láti lè kírun. Ẹ̀yin tẹ́ bá mọ́ṣáláṣí yín débi tẹ́ bá dé ní, Ọlọ́run awọlá bó ṣe tó ná àánú ẹ̀, ẹ̀ ra àánú Ọlọ́run ọba gbà.
Lẹ́kítọ̀ wa lálẹ́ yìí, sallallahu alayhi wa sallam, ọ̀dọ̀ anabi la fẹ́ gbà wọlé. Gbogbo ẹni tó wà lórí ètò yẹn bá ń yòbó anabi dáadáa. Gbogbo ẹni tó wà lórí ètò yìí, ẹ bá mi yòbó anabi dáadáa. Fúnra ara ẹ, type sallallahu alayhi wa sallam mẹ́ta mẹ́ta. Bá mi type sallallahu alayhi wa sallam mẹ́ta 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 mẹ́ta. Kọ́lọ̀wọlá ìfẹ́ tó ní sànàbì sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀dá tó wà nù bànújẹ́ lálẹ́ yìí, Ọlọ́run fò wá sínú ayọ̀. Gbogbo ẹ̀dá tó wà nù dààmú lálẹ́ yìí, Ọlọ́run mú wa kúrò ńbẹ̀. Wọn náà type sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká bàbá tó ṣaláìsí yẹn, bàbá Ọlárẹ̀wájú Adépọ̀jù, bàbá dáadáa. Ọlọ́run bá foríjìn bàbá náà. Ọlọ́run bá foríjìn bàbá náà. Ọlọ́run bá foríjìn bàbá náà. Allahumma ikfir lahu warhamhu waj'al jannataka mathiwan lahu. Ọlọ́run ò bá wa foríjìn ẹ̀dá òní wà láyé kó má ṣe mistake. Mi ò tí ì rí o, ẹ bá mi send iṣẹ́ yìí ti rí, ẹ bá mi send ẹ o. Àní ẹ bá mi send ẹ sórí 08033 fídíò ẹ brother mi Sulaiman Dari Ẹdun, bá mi wá fídíò atakóró èyí tó fi bú ọba Olúwo. Mo nídìí ẹ báyìí báyìí, kó bá mi send ẹ sórí WhatsApp mi. Abdulgani, mo kí yẹ káàbọ̀ sórí ètò wa. Mo nídìí ẹ báyìí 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 báyìí, atakóró tó fi bú ọba Olúwo, mo nídìí ẹ. Ẹ sábà ẹ tó bá ti wá bá mi rí, ẹ bá mi send ẹ sórí 08033512189. Ẹ ṣé jàre Suleiman Ayọ̀dèjì Asma, ẹ bá mi wá 08033512189, ibi tí mo nídìí ẹ sí nìyẹn. Tó Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Abu Huraira, an Abi Hurairata radiyallahu anhu qala Rasulullah sallallahu alayhi wa sallam. Wá sí wa ẹ̀kọ́ wa lálẹ́ yìí, a fẹ́ lọ lé kéwà nábì láti lọ kẹ́kọ̀ọ́. Ilé kéwà nábì la fẹ́ wà láti kẹ́kọ̀ọ́ lálẹ́ yìí fún gbogbo ẹni tó lọ́n bá fẹ́ ni kó gbọ́. Kí ló ànábì sọ fún wa? Rọmọkẹ́, Rọmọkẹ́, you are welcome. Ànábì ní ijtanibu sab'a al-mubiqat. Ya Miriam Olùkúdáná, ijtanibu sab'a al-mubiqat. Anabi sallallahu alaihi wa sallam, anabi ní ẹ lọ jìnnà sí nǹkan méje tí máa pa ní run. Nǹkan méje tó máa ń pààyàn run. Abiola Good, nǹkan méje tó máa ń pààyàn run, anabi ní ẹ lọ jìnnà sí. Wọ́n náà lè mú báírò àtìwé kó kọ́ kalẹ̀ o. Ilé ẹ̀kọ́ anabi la wà lálẹ́ yìí. Anabi ní ẹ lọ jìnnà, ẹ lọ ṣọ́ra, ẹ lọ sá, ẹ lọ wá, ẹ lọ jápa fún nǹkan méje tó máa ń pààyàn run, almubikot, tó lè sọyàn dẹni ìparun láyé. Asọyàn dẹni ìparun, ó máa sọ ní dẹdún arinlẹ̀. Tó bá wá sọ ẹ́ dẹni ìparun láyé, bó bá tún wá déwájú Ọlọ́run, yóò tún wá dẹni ìparun. Mi rí olólùfẹ́ ànábì lórí prógráàmù yìí tó lè bá ń yòbó ànábì sallallahu alayhi wa sallam. Yá àwọn èèyàn ti send, mo ti rí yúrà pé àwọn èèyàn ti send fídíò yẹn sí mi. Á dáa fún ẹ̀yin tẹ́ send ẹ̀ sí mi yìí. Yóò dáa fún ẹni tó send ẹ̀ sí mi yìí. Àtàkùrọ̀ okòrò ara rẹ lálẹ́ yìí. Ṣé o ti delete fídíò yìí?
Ń bọ̀ o. Ah. Yes, mo ti rí, mo ti rí. Ẹ ṣe, ẹ jẹ́ n sáré, ẹ jẹ́ asáré kọ́ wa lẹ́kọ̀ọ́ ànábì náà ká tó wá padà sọ́dọ̀ àtakóró. Àtakóró ń bẹ lọ́gbẹ́ ẹ̀wọ̀n báyìí, ń bẹ lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ishtanibu asabuwa alimobikat. Anabi ní ẹ lọ jìnnà sí nǹkan méje tí máa pa nírun. Alákọ̀ọ́kọ́ nù nǹkan tó lè pa ìdárun láyé, alákọ̀ọ́kọ́ ń bẹ, aṣíríkù billah. Kí ni mo pè é? Aṣíríkù billah. Inú tó máa pa ìdárun, tó lè pa ìdárun, òun náà ní kéèyàn ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Kó máa ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run, kó o lọ máa forí balẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kó o gba nǹkan míì lólúwa lọ́lọ́run, kó o wá orogún pẹ̀lú Ọlọ́run, kó o gbé nǹkan kan sóríta, kó o máa ta epo, kó o máa ta iyọ̀, kó o máa ta ẹ̀jẹ̀ sí, kó o máa pa ẹ̀jẹ̀ sí láti fi béèrè nǹkan kan. Kó o fi béèrè owó, o fi béèrè ọlá, o fi béèrè ipò. Ìparun ni o. Ìparun gidi ni aṣírìkù billah. Alákọ̀ọ́kọ́ ọ̀nà fún mùsùlùmí. Mùsùlùmí tí ò bá fẹ́ ìparun láyé, lọ jìnnà ṣẹbọ. Má jẹ́ káfa kankan tì ọ́ lọ́bẹ̀. Gbọ́mi yé, má jẹ́ kí ìpọ́njú kó tì ẹ́ lọ bí ẹbọ. Kò sẹ́ni tí kì í pọ́njú. Má jẹ́ kí ìdààmú, wàhálà ayé, challenges kó tì ẹ́ lọ bí kó o lọ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Má bá wọn gbọ́ wá sí àátẹ́ǹdì ni, má bá wọn gbọ́ wá sí àájẹ́ èèyàn ni ká tó lè jẹ́ èèyàn. Aṣírìkù billah, ìṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run, ìgbé kínní kan sábẹ́ bẹ́ẹ̀dì kan ní o máa pa ẹ̀jẹ̀ adìẹ sí, ẹ̀jẹ̀ adìẹ bádìẹ sí jẹ́ nǹkan chicken tá a lè jẹ tó kán wá gbé ọṣẹ kan fún ọ, kán ní o máa pa ẹ̀jẹ̀ lé lórí, pọ́ṣẹ ẹni wàá máa fi wẹ̀ láago 1 ọ̀sán torí kó lè dáa fún ọ. Ó ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ó dẹ́ni parun. Mo mọ̀ pé olóríire yìí ó bá mi ṣíà prógrámù yìí lálẹ́ yìí, ó dá mi lójú bẹ́ẹ̀. Mo mọ̀ àmọ̀ dájú pé àwọn olóríire yìí ó bá mi ṣíà prógrámù yìí lálẹ́ yìí, wọ́n bá mi tẹ love, like and share. Irú pọ́njú wo ló lè bá, irú wàhálà wo ló lè bá, irú ìdààmú wo ló lè bá ẹ? Irú kí lè bá ẹ? Kí ni wàhálà tiẹ̀? Kí ni ìdààmú tó wá bá ọ? Rí pé ẹ rí lé kọ́, rí wọ́n tó rà, rí kí wá ní kíni nǹkan ayé tó já sí pé bó o nílé ni o lè ní lọ́la. Gbogbo ẹ̀dá kọ́ ni ó fi kọ́lé. Ẹlòmíì wàláhì kò ní fi búlọ́ọ̀kù lélẹ̀, yóò dẹ̀ gbádùn tí ó fi jáde láyé ni. Fúnra ara ẹ̀ báyìí kò ní fi búlọ́ọ̀kù ẹyọ kan lélẹ̀, kò sínú kádàrá rẹ̀ pé yóò kọ́lé, kò sí nínú kádàrá ẹ̀ bó máa kọ́lé. Yóò wá ṣe oríire ju ẹni tó lòun kọ́lé lọ. Kí lóríire náà? Yóò ṣe oríire látara àwọn ọmọ tó bá bí. Gbogbo ilé tóun ò kọ́ ni tí ò fowó ara ẹ̀ kọ́, tó bá wá kọ́ oríire látara àwọn ọmọ, àwọn ọmọ wa kọ́lé fún wọn, á wá ra mọ́tò fún wọn, á wá ṣe dáadáa fún látara ẹ̀kọ́ tó bá fáwọn ọmọ. Ìṣòro wo ló wà lára rẹ tí ò lè kó mbẹ? Má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run o. Mùsùlùmí olóríire ò kí ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run o. Alákọ̀ọ́kọ́ àgbákònù o tó lè pààyàn run o, ò ní kéèyàn mọ̀ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì wà síhìrù, gbogbo onídán, onídán ẹni ìparun lónídán, onídán bíi atakóró ẹni ìparun ni wọ́n. Bọ́lọ́hún mú láàárọ̀ yóò mú lọ́sàn-án.
Sórí gbogbo onídán láyé, ẹni parun ni o. Nínú ìwà tó lè pa ìdánu láyé ó ní kéèyàn máa ṣidán, kó máa pa idán. Ṣé bọ́dọ̀ àwọn onídán ni wọ́n ń gbọ́rọ̀ ara ẹ lọ? Wọn ní o gbé báàgì kan sílé, òbówó ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́, wọ́n fi màjíìkì sújú àlùpàídà paradà, wọ́n fi pa ọ́ lójú. Ibi tó nígbàgbọ́ tiẹ̀ sínú. Gbogbo onídán láyé, gbogbo ẹni tí bá ń ṣe idán láyé sógúndogójì, ẹni parun ni. Ẹlẹ́ẹ̀kẹta, méje là nábì pé wàkọ́tùlù nafsi allati harrama Allahu illa bilhaq. Ó ní kéèyàn pa èèyàn, kéèyàn pa ẹ̀mí kan lọ́nà àìtọ́. Gbogbo ẹni ẹ̀mí èèyàn bá tọwọ́ ẹ̀ bọ́, gbogbo ẹ̀ là ń rí láyé lẹ́nìí. Táwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó máa pàréèdì àwọn èèyàn tó ní àmì mo pa ọ̀rẹ́ rẹ̀ ló mú wá sọ́dọ̀ wa, a gé orí rẹ̀, bá a ṣe gé orí ẹ̀, a gé ẹsẹ̀ rẹ̀. Èló náà wá ta orí ẹ̀ fún yín? ₦20,000. Èló náà ta apá ẹ̀ fún yín? ₦15,000. La ilaha illallah. Wọ́n dẹ̀ lọlé àfa àbó lọlé babaláwo. Jẹ́ ń sọ fún ẹ o, apààyàn ni ẹ o, apààyàn ni ẹ o. Kò sẹ́dìgbà tó bá mọ̀bẹ tó bá dún èèyàn lọ́rùn o. Ó lọ sílé alájò, gbà tó lọlé alájò, alájò dẹ̀ sọ fún ọ wípé ní táwọn ó lò fún ọ mọ́numọ́ ni. Kí là ń pè mọ́numọ́? Òun náà ní ẹran èèyàn ń làwọn ó lò fún ọ. Ah, níbo mo ti fẹ́ rí? Ah, èmi ò lè rí o. Ah, o ò lè rí, àmọ́ àwa mọ̀ bá a ṣe wà. Èló ni ò ná mi bàbá? Èló ló máa ná mi? Tó bá ti mú 50,000 wá, yóò ná. Ó ti pààyàn, ó ti pààyàn, ó ti pààyàn. Wa qatlu nafsi allati harrama Allahu illa bilhaq. Ìpa ẹ̀dá, ìpa ẹ̀mí èèyàn lọ́nà àìtọ́. Èmi sáà kọ́ mo pa, èmi fowó rẹ̀ lẹ̀ ní owó tó fi lẹ̀ ní ládàá kan náà lẹ́jọ́ pé torí wọ́n ló pa, ìwọ náà fẹ́ fi ṣiṣẹ́ fún. Àwọn èèyàn sí lórí prógráàmù yìí mọ́ lálẹ́ yìí. Ìrà àwọn èèyàn lórí prógráàmù yìí mọ́ o, mi ò rí yín mọ́. Ẹ kọ́mẹ̀ntì ká lè fi mọ̀ pé wà ń bẹ̀. Masha Allah. Gbogbo ẹni tí bá ń gbẹ̀mí èèyàn lọ́nà àìtọ́ ti dẹni parun o, ẹni parun ni o. Ó di mélòó? Wàá kìlò ríbà inú tuntun máa pa pàyàrún láyé ákìlò kí ẹ máa ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ, ẹ bá wa share ẹ. Wà ákìlò ríbà, gbogbo ẹni tí bá ń gbowó èlé láyé, ó yá àyàn ní 50,000, ó wá fi èlé 100,000 kún owó èlé nu, ẹni ìparun lẹ́ni tí bá ti ń gbowó èlé. Gbogbo àwọn owó gbọ́wọ́lé láńtà. Akíwùmí Kazeem, gbogbo ẹ tí bá máa lọ yá owó èlé láyé, ẹni parun ni o. Ìwọ tó ń yáwó èlé, ẹni parun ni ọ. Ẹni tó wá ń yá ẹ̀ lówó èlé fúnra rẹ̀ náà, ẹni parun ni. Because tó bá lọ yá owó yẹn, owó èlé èyí máa fi ṣe nǹkan rí fa. Bákan náà, wàá kìlú máa lè yatim, ó ní kéèyàn máa jẹ owó ọmọ òrukàn lọ́nà tí ò tọ́, owó ọmọ òrukàn lọ́nà tí ò tọ́, ntí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ filẹ̀ fún òdẹ̀ tó rí pé wọ́n lágbára, òdẹ̀ gbé jẹ́, òdẹ̀ ń ná owó ọmọ òrukàn náà kùnà. Bàbá àsìkú, àbúrò àbúrò kú, àbúrò bàbá, àbúrò ìyá, torí pé àwọn ọmọ yẹn ò lágbára, ìtọ́ filẹ̀ fún wọn, òun gbowó lé wọn.
Ò dẹ̀ ń jẹ́ ò jẹ́ kí wọ́n rí ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ wa ń dààmú, wọ́n ń sọ́fà. Gbogbo ohun tó bá wò jẹ́ láyé, ó ti dẹni ìparun. Gbogbo ohun tó bá fi tọ́ láyé, ìparun ó padà bá wọn ni. Ẹlẹ́ẹ̀kẹfà, wàtàwálà wàtàwálì yawma sahaf, wàtàwálì yawma sahaf. Gbogbo ẹni tó bá sá padà lọ́jọ́ ogun, ẹni parun ni o. Wọn lógun Islam dé nísìn. Gbogbo ẹ̀yin dẹ ẹ jẹ́ kí n sọ fún ọ, a lọ yọ̀dà ogun mọ́, ká máa lọ sójú ogun, ká sọ pé à ń yọ idà, á lọ ń ja ogun. Ṣùgbọ́n orí social media yìí náà, ogun náà ni ogun. Lórí social media yìí, wọ́n ń bú Islam rẹ, wọ́n ń bá ẹ̀sìn rẹ jà, ìwọ wá sá padà pé èmi kẹ àṣírí àwọn àfáà tó jálábùsí. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ wá sí àwọn àfáà kan tá a fọkọ̀ bò láṣìírí, 90% wá sí wọn, wọn support mùsùlùmí, 10% ẹ̀ náà fi support Islam. Ẹ̀sìn míì náà fi support. Wọ́n fẹ́ dá bí wọ́n fẹ́ dá lọ́hùn, wọ́n fẹ́ dá bí wọ́n fẹ́ dá lọ́hùn, wọ́n fẹ́ dá bí wọ́n fẹ́ dá lọ́hùn. Ẹni ìparun ni wọ́n. Gbogbo ẹni tí bá máa yí padà, gbogbo wájọ, gbogbo ẹni tí bá máa yí padà, tí máa sá padà lọ́jọ́ ogun, ọ̀rọ̀ ogun ẹ̀sìn ṣẹlẹ̀, ìwọ náà ló wá tó wọ́n ń takò mùsùlùmí ẹgbẹ́ rẹ. Wàhálà yín Islam yẹn ti pọ̀ jù, wàhálà àwọn àfáwọn kan náà ti pọ̀ jù. Adájọ́ bẹ̀rẹ̀ ní o. Gbogbo ẹ̀dá tí bá máa sá padà ìjọ tógun bá dé, ẹni parun ni o. Àwọn alága balógun tó pé àwọn alága bàǹgẹ̀bì àfà, wọ́n kún orí social media wa yìí. Gbogbo ìgbà case tá a fà lọ lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n mú yẹn, àmọ́ àwọn alágàbàǹgebè kan wá dojú kọ wọ́n, wá jẹ́ káwọn èèyàn sọ àwa lẹ́nu, wọ́n wá dojú kọ wa. Àwọn òde padà adúró gidigbi ni olùfẹ́ mú wa padà fún gbàtà lẹ́sìn míì tá a kílèmù tó ju Islam wa lọ, tọ́lọ́hún sì ní jẹ́ ká ṣẹ̀sìn míì ju Islam lọ. Nínú ìwà tí tó ń pààyàn run, ọ̀kọ́sùn almusanat almuminat algafilat, oníkéèyàn máa parọ́, máa jòkó rọ́mọ́ mùmìnì lóbìnrin, kẹ parọ́ máa yàn, aṣẹ́wó ni, aṣẹ́wó ni, kẹsì má mọ̀ ju òkú rọ́, kẹ má mọ̀ ju òkú rọ́ báyàn. Gbòòrò nǹkan báyẹn, ìwà tí wọ́n ń pààyàn run ni o. Bismillahir Rahmanir rahim. Ìwà tó máa ń pààyàn run ni o. Díẹ̀ àti túmọ̀ wọ́n parọ́ máa yàn tí ò bá dá ẹ lójú nípa àwọn ìyá wa, ò dẹ̀ parọ́ ṣìnà mọ́bìnrin olóbìnrin, ò dẹ̀ ju òkú rọ́ tó dẹ̀ mọ̀ pé rọ́ ló pa. At the end of the day, àṣírí wa padà wá túpọ̀ parọ́ mẹ́ni yẹn ni. Gbogbo ẹni bá ṣe bẹ́ẹ̀ láyé, ẹni ìparun ni o. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó má pa wá run, kọ́lọ́n dẹ́ kó ṣàánú wa. Àwọn nǹkan méje tá ànábì ní ká ṣọ́ra fún nù, àwọn nǹkan méje tá ànábì ní á jìnnà sí nìyẹn. Àwọn ìwà méje tá ànábì ní ká lọ ká mọ̀ dédìí ẹ̀, torí pé wọ́n ń pààyàn run ni o. Kọ́lọ́n kó là wá ń bẹ̀ o. Tó ká wá padà sọ̀rọ̀ àtakóró. Àtakóró ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Mo ti wá rí fídíò tó ṣe, fídíò náà rèé.
Kò yá rẹ̀ á gbé ìlẹ́nu ilé ẹ̀sìn tó kọ̀ sí ìka kò ní ọba yẹn ń bẹ. Sáyẹn tí mi ti ń bẹ wọn.
Eléyìí tẹ send yìí ń ráhùn o, ẹ jẹ́ ń lọ́wọ́ torí YouTube tí wọ́n send sí mi. Eléyìí ń ráhùn o. Ìwọ ò mọ̀ tó fọ, o ò tí ì mọ̀ tó kò.
Eléyìí tó kò yìí.
Tó bá mọ̀ pé kò sí ayé, tó ní kò sí ewé, kò sí gbò, tó mọ̀ pé kò sí ewé, kò sí gbò, mo fọlọ́dúnmarè bẹ́ẹ̀ fún mi lórúkọ rẹ tí ń tó ń jẹ́ àbí ní dèmọ́ ẹ.
Ọ̀ issue tó ti àwọn àgbẹ̀ pé tábà ní tó wá issue mẹ́rin pé tábà ní ká fún wa lóko rẹ tó ń jẹ́ nísìn, inú ẹ̀wọ̀n ló wà nísìn.
Agbóhùn nínú.
Tó bá ní ká fún wa ẹ lórúkọ wa nísìn, inú ẹ̀wọ̀n ló wà. Òun bẹ́ẹ̀ remind àwọn ọlọ́pàá. Bàbá ní adákọ wa nísìn, kò sẹ́ni tó ní òṣèwé, kò sẹ́ni tó ní òṣògbò. Ọ̀dẹ̀ ni ẹ́. Ewé wà, egbò wà dáadáa lọ́nà àrùn. Tárùn bá ń ṣe èèyàn, wọn a máa já ewé, wọn a máa wá egbò láti fi ṣe oògùn apàrùn ẹni tárùn bá ń dà láàmú. Ọ̀nà tí wọ́n gbé gbà àtàwọn ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fẹ́ ṣe oṣólẹ̀ fún èèyàn, ẹ fẹ́ ṣe kinní kan fún èèyàn, ẹ fẹ́ ṣe awọ ẹbí ìdànù rádaràda òṣì tẹ́ ẹ̀ ń ṣe fún èèyàn, ẹ mú lé, ẹ mú nǹkan ní tó kó bá ọ táwọn sọ pé kò sínú, kò sógun, kò sí oògùn àyíkádàrà, kò sí ewé, kò sí egbò tẹ́ lè fi yí kádàrà ẹ̀dá padà. Bí ẹ fẹ́ sọ dolówó, ẹ fẹ́ sọ dolówó, ẹ fẹ́ sọ di kíní kan, 419 ni. Ẹni tí yóò bá kú nu yín kó tètè yá kú. 419 ni. Ewé wà, egbò wà táwọn bàbá wa máa lò. Obìnrin tí ẹ̀dá bá ń dà láàmú, ó lágbo tí wọ́n ń ṣe fún un. Ó ní àwọn àgbo tó máa ń ṣe tó jẹ́ àgbo apàrùn tí ò dẹ̀ ní nǹkan ìwọ̀ nínú. Gbogbo ewé egbò tí ò bá ti ní, tẹ́ ẹ̀ bá ti pa nǹkan ìwọ̀ papọ̀ mọ́, tẹ́ ẹ fi sọ pé ẹ fẹ́ lò fún àrùn, ó wà dáadáa. Èmi lọ pẹ́ ẹ̀yìn ni, obìnrin ọkùnrin ò lè ṣe dáadáa ni, oyún ń wálẹ̀ lára obìnrin ni, àwọn àgbo àrùn àrùn ni. Excuse me, àrùn ni tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n ń lò dáadáa. Kódà àwọn àgbo tó fi ṣe stroke náà wà. Rọpárọsẹ̀ ni wọ́n á pè é kó tó wá di stroke táwa ayé wá dá mọ́ nísìnyí. Rọpárọsẹ̀, àgbo ẹ̀ wà, ewé ẹ̀ wà, àdí ẹ̀ wà tí wọ́n ṣe sínú àdí tí wọ́n ní wọ́n máa fi pa ẹsẹ̀. Gbogbo tó bá ti ń jẹ́ nǹkan bí àrùn, kò sáàfáà yẹn lágbàáyé tó lè takò lópin ìgbà tí ò bá ti mú nǹkan èèwọ̀ dání. Wọ́n ń pe orí kan, orí fífọ́ kan wà, wọ́n ń pè lórí túlu. Tètò orí yẹn ń dà láàmú. Ó ní àwọn àgbo tó ń ṣe fún wọn, ó ní àwọn ewé tí wọ́n já sán tí wọ́n á ní ká fi fọ orí wọn. Kò sẹ́ni tó takò gbogbo yẹn. Islamic medicine dẹ̀ wà. Islamic medicine náà wà nílẹ̀ Yorùbá wa tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n ń lò. Mo wà lórí program ní Ajíyọbíọjọ́ náà, kò sẹ́ni tó takò yẹn. Ó yá, wá continue. Mo ráyè tiẹ̀ báyìí o. Ìwọ́da orí ọ̀pẹ ni òkè jẹ́ ń bẹ lẹ́wọ̀n náà. Mo ti gbàgbé. Ẹ jẹ́ bá a ṣe à program yìí. Báyìí dá ilẹ̀ ẹgbẹ́ ibi tó ti ń ṣe kínní yìí, àwọn kan kírun bẹ́ẹ̀ o. Bóyá mọ́ṣáláṣí kan wà bẹ́ẹ̀, àsìkò oorun táwọn ń kírun tiwọn níbẹ̀ ni o. Allahu Akbar, Allahu Akbar.
Àbẹ́ ẹ̀gbọ́n òun ni, ṣé ẹ̀gbọ́n òun ni? Hello, mo wà lórí program, mo ń ṣe program lọ́wọ́. Fídíò tó send yìí o, ṣé lè dẹ́ complete báyìí ṣá? Fídíò tẹ send o complete o. Ẹni tó send fídíò yẹn sí mi kò complete o. But ẹ já lọ. Ẹ bá mi send ẹ, Sulaiman Ayọ̀dèjì Asma, ẹ bá mi send tọ̀dọ̀ yín wò. Èyí tẹ́ send yìí, ó ń hó, ń pariwo. Ẹni tó bá ní original video ẹ̀ lọ́wọ́, ẹ bá wa send ẹ̀ sórí 08033512189. Ó sọ ń bí wọ́n ló sọ nu fídíò yìí pé òun fún ọba Olúwo ní 2 weeks. Mo fẹ́ gbọ́ dáadáa látẹnu ẹ̀ kán lè fi mọ̀ bí wọ́n ṣe kàn, kán lè fi mọ̀ bí wọ́n ṣe kàn kún ẹ̀wọ̀n rẹ̀ dáadáa. January 17 náà kan gbé wá. Àwọn lọ́ọ̀yà dẹ̀ ti sọ fún wọ́n ti sọ fún wa ìjìyà tí ń bẹ fún gbogbo ìwà ẹ̀ṣẹ̀ tó wù yẹn. Ìjìyà tí ń bẹ fún gbogbo ìwà ẹ̀ṣẹ̀ tó wù yẹn, gbogbo ẹ̀ ló ní ẹ̀wọ̀n ẹ̀. Ẹni Ọlọ́run bá kọ kádàrá kó bá wa rí Suleiman Ayọ̀dèjì, ẹ bá wa send fídíò yẹn, ẹ bá wa send ẹ̀. Ẹ mọ̀ pé Ọlọ́run bá máa ń lọ alábòsí lára ni. Níjọ́ tó bá wá gbá a mú, kò wá nílé jàjàbọ́ lórí ẹ̀. Ẹnu ẹnu lásán, ẹnu lásán lórí irọ́. Gbogbo ẹ̀yin tó kù náà, ẹ kú palẹ̀mọ́. Bá tó wá bọ́ sórí afẹ́fẹ́ báyìí, ètò wa believe wípé gbogbo nǹkan tẹ́ ẹ bá rí òun lẹ lè máa sọ. Àwọn kan máa bá yín fi pamọ́ o, wọ́n retí ọjọ́ tí òṣùwọ̀n kọ́ọ̀pù yóò kún kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ̀yin dìde láti gbógun ti Islam. Ayọ̀dèjì Asmau, ẹ bá wa send ẹsẹ̀. Ẹ dìde láti gbógun ti Islam, ẹ dìde láti máa sọ̀rọ̀ tí ò dá sí Islam. Torí pé ẹ fẹ́ trend, torí pé ẹ fẹ́ ní followers, torí ká lè mọ̀ pé ẹ̀yin náà ń sọ̀rọ̀. Ó ti dáa. Ìbẹ̀rẹ̀ ẹ ti sọ débi kan báyìí. Nígbà tó máa gbé ìgbà tó máa gbé, wọ́n sọ fún un pé àwọn ọlọ́pàá yẹn sọ fún un pé ó jí fóònù ni.
Tó sá lọ sékòó, táwọn ọlọ́pàá yẹn gbé láti Èkó, tó track ẹ̀ tán wá mú un. Àní kí ló ń ṣe, kí ló ń ṣe? Wọ́n ní ojú fóònù ni o, ọ̀rọ̀ fóònù látòrí ẹ̀ pè é sí o, kó kàn ṣàlàyé bọ́rọ̀ fóònù yẹn ṣe jẹ́, kó sì padà kó máa lọlé. Àwọn ò gbé fóònù kankan o, òun free, ọkàn òun balẹ̀, òòṣà jìnnìjìnnì wà lẹ́yìn òun. Nígbà tí wọ́n wá gbé tán, gbé dẹ́yẹ ń kọrin nílọrin kó tó dé airport, kan wá sọ fún pé wá àtàkóró níta gbé ẹ fún ọ̀rọ̀ ọmọ tó dáná sun. Ó ní yéè. Ó ní yéè, tòun bàjẹ́. Wọ́n ní ò tí ì bàjẹ́, yóò ṣẹ̀ṣẹ̀ wá bàjẹ́ ni. Iná ìwòran báyìí.
Àbílẹ̀ mọ́ àwọn olùkọ́ yá rẹ̀ á gbóhùn lẹ́nu ilé àìsí ìjọba sí ìgbà kò ní ọ̀pá yẹn ń bẹ. Saheed Shittu ti ń gbọ́ wọn.
Ó dàgbà tó sọ síbẹ̀ pé Saheed Shittu tó ń gbọ́ báwọn.
Ó ní òṣùwọ̀n sàṣìbí. Èmi ọmọ bá àbí ìwò ní lọ́dọ̀ ọba èmi ọmọ bá gé ọmọ ẹgbẹ́ ni wá ní wa ọmọ ẹgbẹ́ ni wá. Ọmọ bọ̀ wá fún ẹ ọtún lọ́mọ tó mú lọ́lẹ̀ o. Wọ́n lẹ́ wọ́n tó fún mọ́ fún tó dìbò búra ọba àbí ìwò títí mọ́tà sọ yìí. Ògùn ní ìpàdé sí ògùn.
Wọ́n sì ń pè irun lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ ṣá.
Ìyàwó fàyè kan. Èmi ò fàyè kan.
Ok, ó lóun máa fàyè hàn ọba wò ó. Jọ ta ló wá ń fàyè hàn ara wọn báyìí? Ó lóun fẹ́ fàyè hàn ọba wò ó, ń fọba wò ó lọ́sẹ̀ 2. Gbà ó ló ṣe fídíò yẹn gan, ẹ jẹ́ kí n wo iye tó ṣe. Ṣé iye yìí ló ṣe? Ṣe iye yìí ló ṣe fídíò yìí? Gbà tó wá fi ayé hàn, gbà tó wá ẹ̀rìkan ní Afọlábí àwọn ẹ̀dá àwọn ẹ̀dá oníṣẹ́ Alfulani olóòṣà jìnnìjìnnì sọ fún àwọn pé èmi ní next president Nàìjíríà. Wàláhì òṣà jìnnìjìnnì orí náà, òṣà jìnnìjìnnì orí nǹkan kan rárá, kò rí nǹkan kan, ó kà fi tiẹ̀ kó bá ẹni ẹlẹ́ni ni. Allahu Akbar. Ó fi tiẹ̀ kó bá ẹni ẹlẹ́ni ni, ó fi tiẹ̀ kó bá ẹni ẹlẹ́ni ni. Wí ìyẹn alájà mọ́wùmí yẹn, àbáyá yẹn wí púpọ̀ lórí ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn. Ọ̀dà wa fọ̀rọ̀ wọn ara kan ra fi dúró lọ́dọ̀ àwọn ọlọ́pàá, kan fi dúró lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn, ìbádẹ́ pè àwọn náà mọ̀ pé yóò rí báyìí pẹ̀lú ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀, Àtàkóró. Àwọn náà ṣe tán, ó dá pọn báyìí ni. Ọlọ́run bá fọmọ yẹn lálàáfíà àti ẹ̀gbọ́n pọ́lọ́mọ yẹn ti ń respond dáadáa sí treatment. Ọlọ́run jọ̀ọ́ kó bá fún lálàáfíà. Lọ́wọ́ fún ní àlàáfíà. Ìyá ọmọ náà kò ní fojú sunkún ọmọ yẹn o, àti gbogbo àwa bí a máa yé àní fojú sunkún ọmọ o. Èyí náà ó kọ́ àwa náà lọ́gbọ́n bí nǹkan wa bá sọnù, ẹja fi pa ẹja fi ẹ ẹ bàbá máa wá ká wá lọ́nà tó tọ́. Abádẹ́ rí i pé ó fẹ́ nira jù, ẹja filẹ̀ fọlọ́hún. Innahu ala rajihi laqadirun. Lọ́n lágbára ti lè dá padà. Inna lillahi wa inna ilayhi raji'un. Gbogbo anything tó bá ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ọ̀dọ̀ ẹ̀ náà ni òun náà ló ṣe, òun náà ni ó dá padà. Ẹ wá lọ́nà tó tọ́, ká má fi ọ̀nà tí ò dá wá.
Tatakóró ń ló dùn mímì jù o. Orí orí afẹ́fẹ́ ayé mo ti ń sọ yìí o, torí atakóró rọ́lọ́ ń fin púpọ̀, orí Ọlọ́run fin gan, orí Ọlọ́run fin ó pọ̀ gan. Ẹni bá béèrè, ẹni bá eléyìí, eléyìí, ẹni bá béèrè pé kí lọ́lọ́run ó ṣe, òun lọ́lọ́run ó ṣe fún náà. Èyí dúró pé kí lọ́lọ́run máa ṣe, tọ́lọ́run bá dé yóò ṣe mẹ́wàá. Bọ́lọ́run là ń sọ. Ẹ mọ iye fídíò tọmọkùnrin yẹn ti ṣe ni. Wọ́n máa jẹun rẹ, wọ́n máa jẹun ẹ, máa jẹun ẹ jẹ́jẹ́. Olóhùn nídìí okọ̀ ìyá olúwo, ọ̀sẹ̀ 2 péré lòun fún un. Wọn wá fún wọn lọ́sẹ̀ 2 báyìí, 44 days ní wọ́n ní ká lọ fi remind ẹ kan gbé ẹ padà wá. January 17 mo máa wà ń bẹ̀ báyìí ní lágbára Ọlọ́run. January 17 tó máa gbé ẹ padà wá yẹn, mo máa wà ń bẹ̀ báyìí lágbára Ọlọ́run. Akọ Èkó ẹ̀wọ̀n Ọlọ́rin mọ́ ni. Gbogbo ẹ̀yin àfáà tẹ̀ ń wá gbára lọlé òkùnkùn, gbogbo mùsùlùmí tó ń tẹrí wọlé òòṣà, tó dúró tọ́lọ́wọ́n ọba rẹ̀, fáwọn olóòṣà lẹ́ẹ̀kan máa ṣe tiwọn. Lakum dinukum waliya din, fún wọn lẹ́ẹ̀kan máa ṣe tiwọn, wọ́n ta sí wọn. Fọ̀rọ̀ rẹ̀ lẹ̀ fọlọ́run, dúró tọ́lọ́run. Tá ní challenges. Wọ́n lọ rape ọmọ yẹn, ìyẹn àtakóró. Tọmọ yẹn bá lọ lóyún báyìí nǹkan sórí gbogbo sàgbákò pẹ̀lú condition tọmọ yẹn wà, ó ṣe àgbákò, wọ́n lọ rape ẹ̀. Ìwọ ọmọ náà fúnra rẹ̀, ìwọ ọmọ náà fúnra rẹ̀, gbogbo àwọn ìwà tí wọn náà bá ń wù tó bá jẹ́ wà játijàti, lọ́jà lọ fílẹ̀. Ìyẹn Firdaus là ń bá wí o, Firdaus là ń bá wí o. Ọmọ tó fẹ̀sùn kàn tó padà rí góòlù yẹn o, tó bá jòdòdó wá sọ o, lọ jáwọ́ ń bẹ̀, lọ jáwọ́ ń bí àwọn ìwà tí wọn náà bá ní tó jẹ́ játijàti tí ò dáa, lọ jáwọ́ ń bẹ̀ o. Kò sọ́mọ kékeré tí kì í fẹ́ ṣe bí ọmọ kékeré. Ìyá tó bí Firdaus, ẹ lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Alájà Máwùmí, ẹ lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin méjèèjì ọ̀rẹ́ lẹ pera yín àbí ọ̀rẹ́ ni yín? Mo ń ṣe àwọn investigation kan lọ́wọ́ tó ní agbára. Ọlọ́run lọ́jọ́ ìní kó ṣàánú wa, kọ́lọ́n jọ nínú àánú ẹ̀. Ọlọ́run ó fún Firdaus, yóò fún ní àlàáfíà. Alájà Máwùmí, tẹ́ ẹ sọ góòlù nù, gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé, ẹ lọ gbé láti ṣe kínni. Àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ lọ, ẹ nídìí, wọ́n nídìí kan wọ̀ yín padà sínú Islam. Ẹ lọ tẹrí bọlé ṣàbítọ́ tí ń sọ pé ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ ṣe gbàgbà, rubbish ní gbogbo yẹn o, rubbish lẹ ṣe o, rubbish lẹ ṣe o. Ẹ wá kó ẹbí, ẹ kó ara ẹ tètè yá lọlé àwọn ilé àwọn family oní kí lórúkọ ẹ, Firdaus. Àwọn ìgbésẹ̀ tẹ́ bá gbé, Ọlọ́run lọ́jọ́ ìní kó dáríjì wá o, kó dáríjì gbogbo wa o. Ọ̀rọ̀ yìí nìsín, torí mi ní àwọn evidence kan lọ́wọ́, mo ní àwọn videos kan lọ́wọ́, mo ní àwọn evidence kan lọ́wọ́. Wàláhí tàláhí thumma billahi, ọba tó ní ẹ̀mí mi ó ń gbọ́n tí mo ń sọ yìí, ìdẹ̀ ní ṣe àbòsí. Ọ̀rọ̀ tí mo ń sọ lálẹ́ yìí, gbogbo ẹni tó bá jólóye, ẹ máa bá ń di àwọn point mi mú o, ẹ máa bá ń di àwọn point mi mú o, ẹ máa bá ń di àwọn point mi mú o. Àsìkò tí gbogbo ẹ̀ tá tí A reset ẹ̀ ń bọ̀ o. Àsìkò tá a máa reset ẹ̀ ń bọ̀ o. Lọ́hùn ṣá. Atakóró yìí gẹ́gẹ́ làgbákò. Mo ní ẹ bá mi send fídíò bí tó ti bú Olúwo, ẹ̀ẹ́dẹ̀ send ẹ̀ wá. Ṣé ẹ̀ rí ni? Àwọn yìí tẹ́ send yóò clear. Máa farabalẹ̀ wá fídíò yẹn lálẹ́ yìí. Máa wá emphasize lé lórí láàárọ̀ la àtàwọn fídíò ẹ̀mí náà tó ṣe. Yẹ̀rì tọ́lọ́run bá ti ní kọ́wọ́ máa tẹ̀yìn báwọn. Èyí títí ẹ̀ yìí tiẹ̀ wá le torí gbogbo ẹ̀sùn tí gbogbo ìdájọ́ tí ń bẹ fẹ́sùn rẹ̀ yìí, kò sí eléyìí tí ẹ̀wọ̀n rẹ̀ kéré, bí ẹ̀wọ̀n ọdún 14, bí ẹ̀wọ̀n ọdún 10, bí life imprisonment. Kọ́lọ́hún kó ṣàánú, kí wọ́n náà ya ronú pé wàrà kó ya túbá. Àmọ́ wọ̀nyí ó ti jinlẹ̀, ó ti jinlẹ̀ nínú ó ti jinlẹ̀ nínú àgbákò ẹbọ. Atakóró fúnra rẹ̀, atakorokoro, takorokoro wọ́n àtàwọn ìjọba lẹ́lẹ́jọ́. Ọlọ́run àwọlá bó ṣe tó nínú àánú ẹ̀. Ọlọ́run á gbàdúrà wa. Àwa mùsùlùmí, ẹ̀já dúró déédéé. Àwọn nǹkan méje tá ànábì ni a lọ sá fún. Ẹ̀já lọ sá fún o láwọn nǹkan méje. Bẹ́ẹ̀ ni ẹ̀yà Gàmbàrí wọ́ọ̀nà ẹ̀ ń gbà yẹn, òdodo ni. Èmi náà rí fídíò yẹn ń gbà yẹn tí yẹn tiẹ̀ jáṣẹ̀ pé magic stone ló ń lò ó, magic stone ló fi ń pawọ́, bómi ṣe da sí báyìí, bó ṣe gba náà nìyẹn. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Tó bá di ní ọ̀la, a máa ṣàlàyé bẹ́tà lórí ọ̀rọ̀ yìí dáadáa. Ọlọ́run kó gbàdúrà wa. Gbogbo ẹni tẹ́ join wa lálẹ́ yìí, Ọlọ́run ó dúró tì wá. Bí ìṣòro bá ṣe wù kó bá ẹ̀dá tó, Ọlọ́run ní máa mú ìṣòro kó fẹ́ dà, tóró náà ló mú wá. Ẹnìkan ò lè ṣe yẹn. Ọlọ́run lọ́ba amọ́niṣe ni, òun náà ní í ṣe wá, tóró náà ló dá wa. Tí nǹkan bá wá ń ṣẹlẹ̀ sí wa, òun náà la máa bẹ̀. Ẹja bẹ́ẹ̀ ká bẹ́ẹ̀ kó mú dààmú, kó mú wàhálà kú lọ́dọ̀ wa nínú ayé wa. Ẹ máa sa Kùránì, ẹ máa sa Fátíà, ẹ máa ṣàdúrà dáadáa, ẹ máa ṣe sàárà bọ́lá máa ṣe fún wa lágbára. Ọlọ́run ó gbàdúrà wa. Ọlọ́run ní fi wá sílẹ̀, kò ní dá wa láàmú. Ẹ ṣé tẹ́ jọyìn wa lálẹ́ yìí, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹrú Ọlọ́run tó san owó skul àwọn ọmọ 70, kọ́nà bá san wọ́n lẹ́san olóore o, kọ́nà bá gbàdúrà ẹ̀, kó bá yọ́nú sí o. Ẹni tí àwọn tí wọ́n mú sí fi wọn wá sọ́fíìsì wa lánàá, wọ́n ti mú ẹni tí wọ́n fẹ́ mú, ó dẹ̀ ti lọ síbi iṣẹ́ yẹn lénìí. Ibi iṣẹ́ yẹn ní Ogun State nílé iṣẹ́ yẹn wà, látọ̀dọ̀ federal government náà ti fún wa. Ó ní airport cargo tí wọ́n kọ́ sí Ìpẹ́rù, ìbẹ̀lẹ̀ nìyẹn ni ó ti ṣiṣẹ́. Pẹ̀lú àṣẹ tọlọ́run, gbogbo ohun tó wọ́n máa ń fún ẹni tó bá gbà síṣẹ́ láǹfààní, gbogbo ẹ̀ náà máa fẹ́ nìyẹn. Táwọn náà bá ti tún rí àwòrán àwọn àǹfààní bẹ́ẹ̀, bá tún gbé wá fún wa. Kọ́lọ́n kó gbàdúrà wa. Màámi alálùbáríkà Mojíọ́lá Yusuf, mo kì í yẹn káàbọ̀ sórí ètò wa. Ọlọ́run á gbàdúrà wa o, yóò yọ́nú sí wa o. Ẹ̀yin tẹ́jọ́ ìwọ̀n alálẹ́ yìí, oríire ajẹ́ tí ìdùnnú ajẹ́ tí yìí o. Àwa náà oríire ìdùnnú ajẹ́ tiwa náà. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam. Àmín. Inshallah á pàdé lọ́la.